Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Doctor tó wà ńbẹ̀ máa examine body, á dẹ̀ sọ pé àwọn nǹkan tó ń rí rè, á wá fún wọn ní medical certificate of death ló máa ń pè. Á dẹ̀ kọ síbẹ̀ pé orúkọ ẹni yẹn, nǹkan tó ń rí lélẹ̀, observation òun, pupils fix, eyes dilated, kó admit ẹ̀ sí mortuary. Á wá kọ síbẹ̀ cause of death, wọ́n á kọ secondary, primary, á kọ méjèèjì BID, wọ́n á dẹ̀ fi hospital stamp wọn sí. So tó bá ti fi hospital stamp wọn sí bẹ́ẹ̀ yẹn, wọ́n á wá gbé body yẹn, because the plan is to admit to the mortuary. Wọ́n á wá gbé lọ sí mortuary. Tó bá ti wá dé mortuary, coroner laws wà l'Ékòó. Tó bá ti gbé dé mortuary, mortuary á sọ fún wa pé BID ní body tẹ́ gbé wá yìí o. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ máa lọ sí, wọ́n wá mú kí wọ́n tún pè, wọ́n á mú photocopy. Ẹ máa mú photocopy yẹn lọ sí police station tó wà ládùúgbò yẹn. For the most part, ká sọ pé for instance, lókè body yẹn kú sí Ìsọ̀lọ̀, Ìsọ̀lọ̀ lọ hospital tán lò, wọ́n wá gbé body yẹn lọ sí Ìsọ̀lọ̀ General Hospital mortuary. Wọ́n wá lọ gba kí lorúkọ ẹ̀, police report. So ọlọ́pàá ló máa fún wọn ní police report yẹn that will be telling the mortuary pé kàn ṣe autopsy lórí body yẹn. And ní Lagos State, autopsy yẹn is free, wọn kì í gbowó fún, and they all know. And that's why nígbà tí gbogbo ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, I will always blame it on the system. Ká tiẹ̀ sọ pé àwọn tó wà nílé, they didn't know what to do nígbà tó ń gbé dé police station, ẹ̀yin náà ẹ̀ tún mọ what to do. Nígbà tó tún gbé dé mortuary, ẹ̀yin náà tún mọ what to do. Nígbà mortuary yẹ kó gbà, there's a coroner law l'Ékòó. Tẹ́ bá ti gba body yẹn bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wọn, so what you now do is tell them, "Okay, ẹ lọ sọ fún wọn ní Ìsọ̀lọ̀ General Hospital, Ìsọ̀lọ̀ police station o, àbí Ìkẹjà ní area G, area F or wherever. Ẹ wá gbà." Tó bá ti wá fún wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n wá dá padà sí mortuary. Then mortuary máa wá sọ pé, "Okay o, we have a lot of cases nílẹ̀, but tó bá máa fi di Monday, let's say the body came in on Monday, by Wednesday wọ́n á ti ṣe case. This is the number to call, call us." So wọ́n wá fún àwọn pathologist yẹn, ṣó ti yé yín mà? They will give them that, okay, wọ́n á ti attach police report yẹn, wọ́n á attach ẹ̀ mọ́ BID, medical certificate of death tó mú wá. So tó bá ti wá ṣe autopsy yẹn tán, if you want the body to be embalmed, wọ́n máa embalm. If you don't want the body to be embalmed, wọ́n ò ní embalm ẹ̀. So wọ́n á ní, "Okay, this body is not going to be embalmed." Tó bá ti ṣe tán lẹ́sẹ̀kẹsẹ̀, autopsy is going to be done today, ẹ wá gbé body yín. So wọ́n á gbé lọ, wọ́n á lọ sin body yẹn. So tí wọ́n bá ti ṣe autopsy yẹn tán, wọ́n á fún wọn ní death, wọ́n á fún wọn ní medical certificate of death míì tó máa sọ pé nǹkan tó ṣe nìyẹn gangan ni. So with that medical certificate of death, àwọn yẹn wá mú tún wọn lọ sí local government, wọ́n á lọ register. Local government á wá fún wọn ní death certificate tó máa ń pè ní National Population Commission ló máa ń issue yẹn nìlú tó máa fi mọ wọ̀wọ̀ maybe at the end of the day máa fi ń ṣe census and all. Anyway, wọ́n wá fún wọn nìyẹn. So that's just what I wanted to say. Iṣẹ́ mọ̀ wọ́n máa gbé lọ bẹ́ẹ̀ yẹn, whether ó wà ń bẹ́ẹ̀ àbí doctor yẹn mọ̀ àbí doctor yẹn ò mọ̀, ó yẹ kí doctor yẹn fún wọn. And that's why I'm still saying that if everybody knew what they should do, we won't get to this point that day. Ṣé nǹkan tí mo sọ yín? So that's just my own contribution. I'm saying this because, I mean, I worked in the system and then I did that for a while before I left Nigeria. So yẹn mo ṣe, mo dẹ̀ privy sí a lot of it when it comes to the coroner laws Èkó, and then mortuary and all that. So that's just my contribution.
Thank you so much. Thank you for taking your time to talk to us about that. Bàbá gbọ́ àwọn tó mọ̀ nípa ẹ̀ àbí tó bá fẹ́ enlighten us nípa ẹ̀, you actually do not, you never agree. From the way you sound like you actually know, like you know facts about it.
Oh Ṣé mo nígbà tó tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ coroners yẹn l'Ékòó mà, it was a lot of problem because when the guy came in and professor yẹn, I mean professor tó dé, he came from the United States and then he was appointed at that time as the chief coroner in Lagos State.
Appreciate you.
I mean, it caused a lot of problem. Àwọn Muslim ní afẹ́ gbókòó wa lọ ní àlọ́ sí o, you know all that, you know all that. In fact, there was a little boy tó ń gbé wá lọ́jọ́ kan, bọ́mọ yẹn ṣe, they said, "Ah, ó kàn lọ, ó ṣubú ni," and said, "Oh, we have to do it." Oh, I know, àgbà àgbà. The man said, "You know what, this is the law in Lagos State." Ṣé mọ̀ pé ó máa ń difficult ká tó gba change. So but the man insisted and said no, and of course we know that this is the law in Lagos, tí ẹ gbọ́dọ̀ fi body yẹn lẹ̀. You know that nígbà tó ń shut up sí bọ̀bọ̀ yẹn, ọmọ kékeré yẹn, ọmọ yẹn lè ju 12 lọ, pellet lọ bá nínú orí ẹ̀, and they did not see, wọn ò rí, I mean, ẹ̀yìn ẹ̀, wọn ò dẹ̀ rí, wọn ò dẹ̀ mọ̀.
Wọn ò mọ ibi tí gunshot yẹn ti wá bọ̀, pellet and a lot of things bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀. So that's why I know very well where that is concerned. And then of course mo mọ in coroner laws in Lagos State and the mortuary system and all. So that's just my contribution.
Can I ask a question though? Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan.
Oh yes, ma'am.
Because mi mọ̀ bóyá ẹ̀ ń follow justice for Mohbad and everything that is going on. Now, do you think that is there any chance that Wunmi would have taken, like, of course they took this body to Perez Hospital and Pyramid Hospital. Now, is there any chance of, like, now these people are saying, number one, they were like all in shock, took him to the first place, and ó ti kú, no, àgbà tó ti kú, a fẹ́ lọ ṣe second. Is there any chance that they left these hospitals and did not get any report because they were rushing somewhere else to get a second opinion?
Ó yẹ kó hospital fún wọn, ṣe mọ̀ what ó yẹ kó fún wọn. So they may not give, I mean, they may not give them, but ó yẹ kó fún wọn. And then when téèyàn bá kú, ṣe bó ṣe ti máa ń rí Naija, everybody, ara everybody máa wá gbọ̀n ní, ṣe mọ̀, they are not all comported at that time. So tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, there is a possibility that they did not. Hospital ló lè sọ bóyá wọ́n fún wọn or not. So there is a possibility, but tó bá ti kọ́kọ́ gbé débẹ̀ bẹ́ẹ̀ yẹn, nǹkan tó yẹ kán sọ ni wọ́n á lọ wo nǹkan àwọn tí ń jẹ́ kán gbé bọ́lẹ̀. Tó bá gbé bọ́lẹ̀ inú mọ́tò, sorry, most part wọ́n á lọ síbẹ̀, ṣe mọ̀ pé wọn ò ní ṣiṣẹ́ bó ṣe kán ṣe. Wọ́n á ní Okay, pupils fixed, ah, ó ti kú, plan kọ́kọ́ máa, those are their words. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, wọ́n á ní pupils fixed, eyes dilated, plan admit mortuary. So nǹkan tó yẹ kán ṣe fún wọn yẹn. So ẹ mọ̀, in the frenzy of it, I mean, on the gbogbo ara wa ń gbọ̀n, because ah, kì í tètè accept ẹ̀, ṣe mọ̀, a máa kọ́kọ́ máa live in denial. I worked in the mortuary for like 12 years, and then even when they bring the bodies, àwọn ẹlòmíì gan tó bá gbé dé báyìí, body yẹn wà tàwọn ò ní jẹ́ kí admit ẹ̀. Ah, we want to call our pastor. Our pastor ti ní kọ́ mú mantle wá. They do all that. Wọ́n lè gbé body mi síta for 4 hours, wọ́n máa pray, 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 pray. So and we know that about them. So when they come, you give them their time. Tó bá ti wá ṣe ṣe ṣe, wọ́n á ní òkè ẹgbẹ́ wọlé. So we know all of that. So nǹkan tèmi kàn mọ̀ ni pé gbogbo ọ̀rọ̀ yìí, we don't, I mean, we are only saying nǹkan tán sọ fún wa. Àwọn tó wà bẹ́ẹ̀ gangan, Perez ló lè sọ pé, ah, ńgbà tó ń gbé débi, mo fún wọn lédè.
Mo fún wọn náà.
Other school, I didn't give them. Then ọlọ́pàá ló lè sọ pé, ah, ńgbà tó débi, a sọ pé kọ́ máa gbé lọ síbi báyìí. So we will only be saying our own analyse, but àwọn tó wà bẹ́ẹ̀ gangan náà kàn máa lè sọ pé this is exactly
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín mà. Yeah, Sure.
Yes, ma'am.
I'm sorry that I'm asking so many questions. So that
Oh, no, you can. Yes, you can.
Yeah. So I also want to ask, now, during your years of service, ṣé ẹ ever rí àwọn cases ní ìfẹ́ pé wọ́n máa gbé àwọn òkú wá sọ̀dọ̀ ní medical certificate fẹ́ ṣe máa wá ní à lè admit body yìí o, ẹ máa láti padà lọ mú medical certificate wá?
Ó máa ń gbé wá so many times, but a gbọ́dọ̀ reject body kankan, a máa admit ẹ̀. Yes, wọ́n máa gbé wá de. So but ours is to, because níbo lẹ fẹ́ kọ́ máa gbé lọ? Because when they, I mean, particularly when they even started the coroner laws in Lagos, tó bá ti gbé body yẹn wá, ẹ máa sọ pé wọ́n á ní death certificate dà, wọ́n á ní à wọ́n ò fún wa. So we ask them questions like, okay, tó bá ká pé gbọ́dọ̀ àgbàlagbà, ah, okay, we ask them kí ló ti ń ṣẹlẹ̀ sí wọn, ṣọ́nà hospital tán lò, wọ́n á ní à, ah, doctor, wọ́n ní doctor ní okay, we admit the body, àdèmà ní òtẹ̀ síbẹ̀ pé wọ́n ò mú DC wá, we call it DC, àwọn ò mú DC wá, ní okay, ẹ padà lọ sí hospital yẹn, kẹ́ lọ sọ fún doctor. So wọ́n lè lọ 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 o fún 4, 4, 5 days, wọ́n á padà ní à doctor bá láwọn ò lè fún ibẹ̀, it's going to be an autopsy case. Àdé ṣàlàyé fún wọn pé báyìí báyìí báyìí, because sometimes people will like, wọn ò ní fẹ́, but tó bá ní you can't take this, you can't take this, you can't access anything in the bank, you can't access anything here, there and all that. Wọ́n á ní okay, ẹ ṣe ìṣe òun sọ ó kú ti kú ti kú, wọ́n máa disagree láàrin ara wọn. Àbọ̀dá mi mi ò gbà, àǹtí mi àkíní kan, daddy ní kó má gbà wọn sínú yìnyín, mummy ní kó má gbà. They say all that, but we just try and educate them, you understand? Okay, this is it, this is it. Tẹ́ bá ti ní ẹ̀ẹ́fẹ́ kan ṣe, you can't come back and start asking us for this, for this, for that. So wọ́n wá on that premise, wọ́n á ní okay, ẹ bá wa ṣe. So and when the doctors will do the autopsy, wọ́n wá sọ, these are the Lagos State pathologists, gbogbo àwọn tó ń ṣe kìíní, àwọn Mohbad yìí náà ni, they will be the ones to do it. Wọ́n á dẹ̀ ní okay, DC nílé, wọ́n máa overwhelm wọn because it's free. So ó máa pọ̀ bodies, and sometimes they have about 30, 40 bodies for autopsies on the week. So that's how it is.
All right, ẹ ṣé gan ma. I'm sorry that I'm going to ask you. Maybe this will be my last question. So I will keep it down. So now with you knowing the law and like the coroner law and all of that, tó wà l'Ékòó at the moment, Do you think is there a possibility that ní this year, 2025 yìí, or sí 2023, 24, 25, is there a possibility pé wọ́n gbé òkú lọ sí mortuary, wọ́n dẹ̀ sọ fún wọn pé a lè gba òkú yìí o? Because is there a like, are they allowed, are they by the law, are they allowed to reject òkú?
They are òun náà ni mo sọ fún yín, they are not, they are not. Irú Ìkòròdú tó náà gbé ọmọ yẹn lọ tí wọn ò gbà, they are not at all. Tó bá ti gbé body wá, number one, ẹgbọ́ ẹ̀tọ́ yín ni pé DC dà rárá àní. Okay, àwọn mọ́ṣúárì gan ti mọ̀ pé BID, and you know, they need a lot of education. BID ní so ó yẹ kẹ́ gbà lọ́wọ́ wọn. Ẹ wá ṣàlàyé, ẹ̀yin lè máa ṣe fún BID ní kò ní dẹ́sẹ̀ pé kò ní nǹkan tẹ́ máa fi sí o. Ẹ lọ wo report níbi báyìí báyìí bọ̀ body ti wà níbi tó bá ti wà lọ́wọ́ àwọn ọlọ́pàá yìí náà máa sluggish, wọ́n máa fẹ́ kán fún wọn lówó, wọ́n máa fẹ́ kán ṣe bọ̀. They eventually come, wọ́n á dẹ̀ wá mú wá because wọ́n máa lọ sign ẹ̀ ní court náà làwọn náà ti máa lọ sign nǹkan tó mú wá. Ó yẹ kán gba body yẹn lọ́wọ́ wọn. They should not have said they should go. It's nothing they that is, I mean, that's why I keep blaming the system. Kò tó máa gbogbo wọn náà yẹ kó even àwọn tó wà mortuary gan, tẹ bá dẹ̀ lọ find out nsìn, ẹ ní mú àwọn tó wà ní mortuary yẹn, nobody will say.
Ṣé Possibility wà, sister mi, is there a possibility that Ìkòròdú mortuary yẹn ó ti kú lọ́ọ̀ ṣe lè gba òkú ọmọ yẹn?
Irọ́, kò sí ọ̀rọ̀ kókó kọ́. No, ọ̀rọ̀ kókó kọ́. Even gan, because bó tó bá ṣe ti they know what they doing. Kò ń ṣe pé bóyá mortuary kún. When ẹ mọ̀, everybody, when you go to meet them, particularly when it comes to ọ̀rọ̀ òkú, ọmọ àti ń feel wípé it's a sacred thing, you can't come in there, àwọn èèyàn ò ní lè fẹ́, everybody will stand back. Kò ń ṣe ọ̀rọ̀ kó ti kún, ọ̀rọ̀ kó tiẹ̀ ti kún kọ́. They just did what, and I can tell you pé gbogbo casket, gbogbo ẹ̀tàn lọ́ra yẹn, iwájú ibẹ̀ ló máa ti ta fún wọn. I can tell you for a fact, iwájú ibẹ̀ wọ́n ti máa gbogbo aṣọ white, wọ́n ti máa rán gbogbo ẹ̀ sílẹ̀ because everybody is like trying to just catch on, I mean, catching on whatever iṣẹ́ tí wọ́n táwọn ń ṣe nìyẹn bẹ̀ yẹn. So I give all the blame, I swear, to the system. That's just so òun ni wọ́n try láti revamp ẹ̀ náà though, but it's an industry that nobody is wanting to look into because of the, what's it called, the bad ìjayà. I mean, I don't know the English word to use, ìjayà tó wà ń pẹ̀, then a lot of myth around dead bodies.
Yeah, working in the morgue and all that.
So that's just it.
Yeah. Ẹ ṣé gan, thank you so much. We really appreciate it.
Yeah, nice, nice to talk to you.
Can you hear me?
Same here, ma. Thank you so much.
Ẹ ṣé ma. Sir, can you hear me? So I want to ask a question because I don't have knowledge about it. And it's like, is it like, has anybody come out to say, or do you know, maybe there's a witness that was there when Baba actually took Mohbad to the mortuary? Like, is it confirmed? Did someone else confirm it that, oh, I was there? Or is just something that
I think Darusha and a host of others were there. I'm not quite sure, but I think Darusha, Adura, I don't know, someone.
Okay, if other people come out to, then no problem. Because I for one, I don't believe words that come out from the mouth.
Yeah. I mean, some people do not believe that the mortuary will refuse Baba Mohbad's refuse Mohbad's body, but Mommy Bironke just enlightened us and just told us that the possibility of it happening, yes, they may have taken the body there and they may have rejected it. Yeah, sometimes you don't need a medical certificate for them to admit the body. So there's a lot of questions. There's a lot of Mercy bá mú wọn. There's a lot of questions there nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yẹn. Number one, was his body taken to the mortuary? If yes, if the body was refused at the mortuary, are they allowed to refuse a body? By law, what does the law say about when a person is brought to the morgue? If it's they don't have a medical certificate, the death certificate, they don't have a police report. What's the duty of the state? What should they have done? Admit the body and ask them to go and get doctor's report from the doctor who saw the boy or whatever it is. I don't know. Something probably should have been done. So again, I don't want to.
I think Wait, I think Lagata is here.
I don't
Is the man that wants to engage him is still here? Let me drop so he can come. The person that wanted to engage Lagata.
I don't see Lagata ṣó ti dé ni?
I saw his comment just now.
So yeah, I don't want to jump into. Baba even said Wumi Darosha Adura was all there. Wumi was not there. Lagata, get your facts right. I'm still in a meeting. You're in a meeting, no, then go and zombie. Lagata, Wumi was not present at the mortuary. That's not. I will send request. Okay, when you're done, you send a request. So no, Wumi was not there. So I was saying that I don't want to blame it on Baba Mohbad and say, ah, maybe he did not take his son to the mortuary. I know I don't want to blame him, but I want to like keep an open mind and say, see, maybe yes, he took him to the mortuary. Maybe he did, according to what he said, they refused Mohbad's body. But what does the law say? Are they allowed to actually refuse his body? Should they have just admitted the body in and just do the right thing that they needed to do? Or why didn't they do it? Or well, there's a lot of whys, there's a lot of questioning nínú ọ̀rọ̀ yẹn. That, I mean, everything that happened from 24 hours before Mohbad's passing, I mean, 48 hours rather, before Mohbad's passing and 24 hours after his passing. There's a lot of questions there, but I don't want to make assumptions and just tell myself that Baba yìí bóyá kò gbé lọ. But I know that Baba should have gone to the second hospital to get a police report. All of this stands so yeah, Baba so you understand. And when somebody makes excuse and say for to him, maybe he was just confused in that time. Well, that's an adult being confused.
Abefe and everybody, I've enjoyed the show. And before I drop off, the bone of contention, obviously, in our discussion before Lagata dropped off, is that regardless of people's take on whether Omowunmi had a doctor's report that she did not share with people when it was needed, and given that we've done 16 to 8, 18 months on this matter, it will be useful for us to find out which date the report was issued so we can actually sort of like quell this whole questioning around someone hiding a certificate and when it was issued. It's imperative that we actually know, because if the police did say a report was later issued, was it issued on the day or was it issued thereafter? Anyway, this is where I sign out. Take care, guys.
All right, thank you. Good, good. I agree. I think we need to know if it was issued on the day or issued after, but I know that, from everything that I've gathered and heard so far, that it wasn't issued on the day. So gbogbo ẹ̀yin tẹ́ máa wà ní comment section tẹ́ ń bóyá yẹn, ayé ti jókòó. Now there is space now for two people to come up and come and talk. All of you that are doing keyboard warrior here látàárọ̀. Ẹ tẹ sí tí sí kẹ́ máa wọ̀ lókè sí ẹ̀ nílé tẹ sí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n tiẹ̀ tó sáré sọ nǹkan kan. Sorry for interrupting. Ṣé mo, you said something like now that, okay, you want to know pé ọjọ́ òun náà issue death certificate yẹn. Okay, now look at it from this angle. Nígbà tó ń gbé body wá sọ́dọ̀ yín, let's say hypothetically on a Wednesday, ẹ fún wọn ní nǹkan kan gbà yẹn, ẹ wá ní kan padà wá Friday kan wá gbà. Ṣe rí i pé ara nǹkan tá a ṣe ń sọ́n pa system yẹn nìyẹn? Tó bá jẹ́ pé you later find out, ẹ ti wá get to know sí pé à wọ́n gbé body yẹn lọ bẹ̀ ní Tuesday, wọ́n wá ní kán gba death certificate on Thursday, ṣe rí pé ó yẹ kán mú hospital yẹn gan lẹ̀? Ara nǹkan tá à ń sọ yẹn náà nìyẹn.
But hospital yẹn, ẹ mọ̀ pé àwọn cases kan lè wà hospital lè ní good defence, wọ́n máa fi sọ pé actually and draft death and draft
Kò sí nǹkan kan tó máa draft ń pẹ̀ mà, and that's the honest truth. Tó bá ṣe é gbé ṣe mọ̀, you treat a case, kò ń ṣe pé nìyẹn ṣì wà láyé, ó ti pass on.
Nàìjíríà Máa ń pọ̀.
Nǹkan tí mò ń sọ that we're going back to same thing, the system náà ni mò ń sọ.
The system is
And if you look at like, I mean, a hospital like Perez, mi ò mọ̀ bẹ̀, but I mean the building wọn tí mo rí, and then of course location wọn, I want to assume it's like maybe for the middle class or bóyá lower middle class. How would you do such a thing? A doctor yìí náà dé sọ pé òun wà ní medical school for years. Ara nǹkan tá a ṣe ń sọ náà nìyẹn. Tó gbà tó gbéyàn gbé yín lẹ́sẹ̀kẹsẹ̀, it was just at that point in time lẹ́ẹ̀ máa ti ní, okay, this, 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 this. Tó bá dẹ̀ tí ẹ̀ bá dẹ̀ ti fún at that point níbẹ̀ yẹn, kí lẹ máa ní kó padà wá gbà? Because as the time tẹ́lẹ̀ kọ́ padà wá yẹn, kò ń ṣe pé ẹ ṣe fingerprint ẹni yẹn lẹ̀ àbẹ̀ mo whatever, àbí ẹ ṣe kọ́kọ́ tẹ́ máa fi mọ̀ pé the same person yẹn náà lè fẹ́ issue ẹ̀ fún. What if you're issuing it for another person? They do a lot of things. I'm like, where that is, I mean, I'm sincerely telling you, where, but I mean, death, funeral, and all that is concerned in Nigeria, ẹ mọ̀, wọn ò handle
An industry that nobody is looking into. Wọ́n kàn pé téèyàn bá ti kó ti kó ti lọ nìyẹn. So gbogbo nǹkan tó yẹ kán ṣe, ká ní gbogbo nǹkan, ká ní from the first day wọ́n ti gbọ́mọ yẹn débẹ̀, tẹ̀sí ní àwọn òkè báyìí ní kẹ́ ṣe o.